Yo, welcome to my small abode.
Ṣé nǹkan tó tó báyìí lẹ ń pè ní kékeré?
Níbo?
Àní mo rí wọn pọ̀, wọ́n lọ́wọ́ jẹ́ gbogbo yín fàyà gúnra wọn, tó ń fọwọ́ gúnra wọn, tó ń ṣe oríṣiríṣi yamayama. Ọyọ nídìí láti sọ wípé wọn wà láàárín àwọn méjèèjì.
Amúnibúni, ẹran òbí jẹ ní ẹ́.
Níbo la wà? Níbo la gbà sí? Níbo la gbà sí?
Ó kò di okò fàwọn yẹn jáde ní pàápàá. Ìwọ kíní kan before you know, ó kàn mú kókó ṣù. I would have been in jail.
Ó lè mọ ni.
Ó ti kó
But there's one thing, báwo ló ṣe mọ̀?
But kissing is not a bad idea. We should just kiss.
Kí ni mo gbọ́ tẹ́tọ́ sí?
Wípé ewu ni ẹ, tó bá ní ewúrẹ́, ìwọ ló fún mi lọ́jọ́ rẹ̀.
Ah! Tó bá ń gbọ́ pa ayé ẹ̀ ló pa bẹ́ẹ̀ o. Ó ya wèrè ni, ó fọ́jú ní abo lẹ́tí gọ́ọ̀mù oníjà fáwọn tó ní ẹ.
Ah! Parí dànù. Èmi àti ẹlẹ́gbẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni mo fẹ́ fún ẹ.
Ó gọ̀gọ̀ o. Egun jẹ dá màlúù ju ọmọ ẹranko ti ju Elédùmarè ni o. Ẹni tí mo respect ni o.
Ó kéré òbí tí ó wẹ́.
Àbó orí 5 over 10.
Èmi.
Mo bóyá rí.
Ọmọ náà sọ òun ọmọ fẹ́ sí mi.
Ah! Ìbúrò ti ṣẹlẹ̀.
Ó gbọ́ nǹkan tó ló ṣẹlẹ̀ ni. Wọ́n ní wọ́n fọ́gùn mọ́ Pamela yẹn lójú.
Jẹ́ ká ṣe tá a fẹ́ ṣe.
It's just a mere mistake. Kò sẹ́ni tí rẹ̀ ò lè ṣe ni.
This not a mistake.
Mo rò pé kí n kàn sáré lọ sí kitchen kí n dáná, kó jẹun, kó lè ní kí mi dáadáa.
Oh, thank you. Ah, excuse me. Nice. Ẹ sọ fún mi pé bàbá ìtìyà wẹ̀rẹ̀ náà. Ah, he's out of his mind. Mommy, I am not mad. Mi ò yá wẹ̀rẹ̀.
Ó yá wẹ̀rẹ̀.
Mommy, are you not supposed to have my back? Ìyá ti burú, ó ti síyàn, ó ti sídìí ayé ẹ̀ o.
Ẹni sùúrù ẹ̀ lè.